Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tó ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára lórí àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Wọ́n ní ojú ọjọ́ fẹ́ yí padà o, pé ojú ọjọ́ tó fẹ́ yí padà yìí, ewu ńlá ló wà nínú ẹ̀hún. Wọ́n dẹ̀ fi ohùn ránṣẹ́ sí gbogbo ọmọ Ìgbò tó wà nílẹ̀ Haúsá. Wọ́n ní ẹ máa darí bọ̀ nílé o. Wọ́n ní ìjàmbá ńlá kan fẹ́ ṣẹlẹ̀ o. Wọ́n lè tún sọ fún gbogbo ọmọ Yorùbá náà pé káwa náà má ṣàfihàn o. Ẹ jẹ́ ká jókòó, àwa nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ àjọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀, nítorí pé bàbá yìí tán bá ti ń sọ ẹjọ́, ẹ̀yin èèyàn, ẹ máa fi sípa ọgbọ́n, ẹ máa kọ́lẹ̀, because gbogbo nǹkan tó bá sọ, àwa ti rí many, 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 many to come to pass. Please don't forget to subscribe, like and share.
Ẹ jọ̀ọ́, a fẹ́ sáré gbàdúrà kan.
We quickly want to play one prayer point.
Mo rí i pé ojú ọjọ́ fẹ́ ṣòro. Ẹ gbà dáadáa o. Ọjọ́.
The countenance of the weather, the day,
Ojú ọjọ́ fẹ́ dá wàhálà lẹ̀.
is about to cause trouble. It's about to cause menace.
Lára àwọn nǹkan tí Ọlọ́run ń bínú sí ni ó fẹ́ lo ọjọ́.
Among the things that God is angry with, He wants to use the day, the countenance of the day.
Ẹ dìde dúró wáì.
Let's stand up.
I know you are not you are full loaded man. Àfàwọn tí ò wá fún 7 days. Odidi Sunday 3 máa fi gbógun tì wọ́n. Tó bá wá yá, a wà fún wọn ní mọ́ṣ wá sílé Ọlọ́run wá lo ọjọ́ báyìí. Ẹ̀hẹ́n. Amen. Ṣé mẹ́ dáadáa? Ẹ gbàdúrà yẹn dáadáa o.
Pray that prayer very well.
Ẹ̀mí Mímọ́, fún ilé mi.
Holy Spirit, give my home, give my family,
Fún àwọn ènìyàn rere tó fẹ́ mi.
Give my good people that loves me.
Yí ojú ọjọ́ padà sí rere fún mi.
Change the countenance of the day for good for me, for my loved ones.
Ẹ má ṣeré o.
Don't play with it.
Yí ojú ọjọ́ padà rere fún mi.
Change the countenance of the day for good.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́nà jíjìn, ẹ gbà dáadáa.
Those watching us all over the world, pray.
Ọlọ́run, yí ojú ọjọ́ padà sí rere fún mi.
God, change the countenance of the day for good for me.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ah ah. Yí ojú ọjọ́ padà sí rere fún mi.
Change the countenance of the day to good blessings for me.
Ṣàmín, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ sáré gbàdúrà yìí.
Quickly pray this prayer.
Ní oṣù January,
In this month of January,
Ọlọ́run jẹ́ wọ́n bá mi dúpẹ́.
God, let them give thanks with me. Let people celebrate with me.
Ẹ má fi ṣeré o.
Don't play with it.
Oṣù tí a wà yìí,
This month that we are in, let people celebrate with me.
Ọlọ́run jẹ́ wọ́n bá mi dúpẹ́. Mo rí pé Ọlọ́run rán àwọn áńgẹ́lì sí àwọn ẹ̀dá tó ń bẹ nínú ayé.
I can see God sending his angels to the creatures in the world.
Wọ́n bẹ̀ sí ń gbé àwọn nǹkan rere rere ṣe.
And they are doing good things, exhibiting good projects.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Ṣé rí oṣù tá a wà yìí?
You see, this month that we are in,
Àwọn kan níràwọ̀ ọ̀bẹ. Olúwa sọ fún mi pé kí n wò wọ́n, wọ́n máa kú látọwọ́ ìbọn. Wọ́n ní ìràwọ̀.
Some people, they have stars, but they're going to die through bullets.
Olúwa ní wọ́n máa kú látọwọ́ ìbọn. Oṣù Ó ṣeé ṣe kó jọ́sẹ̀ tẹ mú tá a mú báyìí.
It can even be this week.
Ó ṣeé ṣe kó jẹ́ next week. Ẹ̀kọ́ tí mo sọ Pépà máa ń gbé, ẹ máa gbọ́ news.
It can be in 2 weeks' time. You will see the news. It's going to be a breaking news.
Ẹ wá gbàdúrà.
You will now pray.
Ọlọ́run jọ̀ọ́.
God, please.
Kí ni mo sọ nísìn?
Pé àwọn kan máa kú, àwọn kan níràwọ̀ tó máa kú.
Ẹ mo rò pé ẹ ti gbàgbé ni.
Ẹ́? Ọlọ́run, lóṣù yìí, jẹ́ kán bá mi dúpẹ́ fún
That God, in this month, January, let people celebrate with me for good things, for good tidings.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ìwọ ẹni yẹn, gbàdúrà tí mo pè yìí.
You, that person, pray this prayer point.
Ta ló ní kí wọ́n dáfá lórí orúkọ mi láti ṣe mí níkà?
Who is that person that says they should consult Ifa oracle over my name so that they can do bad things, wicked things concerning me?
Ẹ̀mí Mímọ́, ní kíákíá.
Holy Spirit, immediately
Fi ìbínú rẹ̀ kọlù.
Use your anger to hit them.
Ìwọ ẹni yẹn, obìnrin kan mú orúkọ ẹ, wọ́n dáfá.
One woman has gone to consult Ifa oracle concerning your name.
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Fìbínú rẹ̀ kọlù.
Use your anger to hit that person.
Jẹ́ mọ̀.
Let me know.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Lọ́rùn Ẹ̀mí Mímọ́. Fìbínú rẹ̀ kọlù. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ìwọ màmá yẹn, gbàdúrà tí mo fẹ́ pè é gbà ẹ̀yin méjì ni.
You that mother, you are two. Pray this prayer point I want to call.
Tẹ́yin méjì yẹn bá mórin ikọ̀ ẹ̀kọ́ ní kíákíá.
If you know this song, sing it very fast.
Ó máa fọ́hùn ayọ̀ Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run màdáyé ṣe, Ọlọ́run gbogbo ayé o, ó máa fọ́hùn ayọ̀ òyà, ó máa fọ́hùn ayọ̀ Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run màdá. Ọ̀rọ̀ ẹ lọ́lọ́run fẹ́ gbọ́. Gbogbo ayé o, ó máa fọ́hùn ayọ̀ rẹ. Ẹ kọ́ dáadáa. Wọn ò lè kó yín lọ stúdíò kẹ́ ṣe késẹ́ẹ̀tì láéláé. Kí ni ti rí ká ẹ? Ò máa fọ́hùn ayọ̀ Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run màdáyé ṣe, Ọlọ́run gbogbo ayé o, ò máa fọ́hùn ayọ̀ rẹ sọ, ò máa fọ́hùn Ọlọ́run
Bàbá lọ́lá,
Ọlọ́run
mẹ́ta ayé ṣe, gbogbo ayé.
Ọlọ́run Ẹ ò máa fọ́hùn ayọ̀ rẹ. Ọlọ́run, sínú ayé ọmọ tó tara mi jáde.
God, into the life of my biological children.
Fọ́hùn ayọ̀.
Lord, speak the voice of joy.
Ní quarter tí mo wà yìí.
In this quarter, in this month.
Fọ́hùn ayọ̀.
Release the voice of joy.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jésù. Ẹ̀mí Mímọ́ àṣẹ ọ̀run.
Fọ́hùn ayọ̀ sínú ayé àwọn ọmọ tó tara mi jáde. Má ṣeré o. Fọ́hùn ayọ̀. Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ṣàmì Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
A fẹ́ gbàdúrà fún East.
We want to pray for the East.
Ẹ kọrin kan tán máa ń kọ lẹ́ẹ̀, wọ́n ń kọ́ lẹ́ẹ̀kan.
Inezimigube anasi a. Ẹ̀yin akọrin ẹ̀kọ́, ẹ̀yin lẹ́ni.
Anasi, hallelujah.
Mo mọ̀ pé kì í ṣèdè bàbá wa.
Jehovah Merimo.
Èwo ọmọ Yíbò kọ́ dáadáa.
Meriwo.
Imezigube anasi.
Hallelujah.
Anasi hallelujah. Jehovah meriwo. Ẹ gbàdúrà fún ilẹ̀ Yíbò.
Let's pray for the eastern part of the country.
Ogun ilẹ̀ rírì.
What can make ground to start sinking?
Kọ́lọ́run dá dúró.
That God should stop it.
Ẹ̀ẹ́dẹ̀ka ẹ̀ẹ́dẹ̀ Ọlọ́run sọ pé ká máa fìyìn táǹkà ohun gbogbo.
God says you should be using praises to counter everything.
Ẹ̀ẹ́dẹ̀ kọrin yẹn dáadáa o.
You did not sing that song very well.
Imezigube.
Anasi, hallelujah.
Ìgbà tí kì í ṣorin yín.
Anasi,
Hallelujah. Jehovah meruwo, meruwo, inezigube, anasi, hallelujah. Anasi, hallelujah. Jehovah meriwo. Ẹ tún kọ́ dáadáa o. Ee, dísòro. Ẹ̀yin ọmọ Yíbò ní kẹ́kọ̀ọ́ ẹ rí i pé mo tún yá ohun yín lò. Ẹ̀yin nke ike nà nke nṣukú ẹ kọ́ dáadáa. Nǹkan méjì ló fẹ́ ṣẹlẹ̀: omi
Sing the song very well. Two things want to happen.
àti ilẹ̀ rírì.
Maybe water flood, flood of water, or landslide, or earthquake.
Ẹ̀yin ọmọ Yíbò ẹ kọ́ dáadáa. Pásítọ̀ Akin, ìyàwó rẹ̀ wá ṣọ́ọ̀ṣì, òun ló lè kọ́ dáadáa jù.
Erosion.
Inesi Igube.
Anasi.
Àwọn bàbá wa gospel ọ̀tí ẹ̀ bá wa kọ́. Hallelujah.
Jehovah meriwo, o meriwo, Dimosi bigwe.
Anasi hallelujah. Anasi hallelujah. Jehovah meriwo. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa dáwọ́ ogun rírì ilẹ̀ dúró.
Lord, stop every landslide, every earthquake, every water flood in the eastern part of the country.
Lórí gbogbo ilẹ̀ Yíbò. Dáwọ́ ìjì omi dúró.
Stop the storm of water flood.
Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀mí mímọ́ àṣẹ.
Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa.
In the eastern part of the country, Lord, stop every form of erosion, every form of landslide, every form of earthquake. Lord, stop it. Lord, stop it. Every form of erosion, every form of landslide, every form of earthquake. We pray, Lord, put an end to it.
Má ṣeré o.
Don't let it happen. Don't let it happen. Put an end to it, Lord. Every landslide, every erosion, every earthquake, we pray against it.
Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní North, ẹ kú mbẹ̀.
Those of you that you are from the western part of the country, you are in the north.
North, ẹ̀yin ọmọ Yorùbá.
Leave the Those of you from the west that you are in the north,
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà ní North, ẹ kú mbẹ̀ o.
leave the place.
Kẹ́ ẹ má bàa bá ìjì tó mo fẹ́ rí yìí lọ.
So that you will not go with this storm that the Lord is revealing.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú North.
Those from the west that you are in the north, leave the place.
Kẹ́ ẹ má bàa bá ìjì
So that you will not go with the storm that the Lord is revealing.
tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ lọ.
The storm that is about to happen.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú North.
Those from the west that you are in the north, leave the place to avoid.
Àlàáfíà ni fún yín.
Peace be unto you.
Àlàáfíà ni fún yín o.
Peace be unto you.
Ẹ jókòó.
Have your seat.
Ẹ mo gbé ògo fún Ọlọ́run lókè ọ̀run
I give glory to God in the heaven
fún ìpàdé tí a ṣe kọjá.
for the annual 7 days program we just finished.
Àtàwa tá a wà ń bí
For those of us that were here,
àtàwọn tá a wà ní other country,
for those of us in other countries
tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́,
that you are watching us online,
o fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run.
You want to testify to the power of God,
Máa send the voice note yẹ.
Send in your voice note.
Àwa tá a wà mí náà fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run.
Those of you that are here, you want to testify to the power of God.
Ní the whole of Africa, Nigeria.
All over Nigeria, Africa, send in your voice note.
Send the voice note here. Àwa tá a wà mí orí ọwọ́ Ọlọ́run, o fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run. Náwó.